Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn ọjọ́rọ̀ láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard. Tóyọ̀sí Adésínà lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn ọ̀hún. Ó fẹ́ lo àkókò ikú Mohbad láti fi tọrọ owó, Báyọ̀wá tako ẹ̀sùn tí Bùsọ́lá Òkè fi kàn án. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Benue sọ wípé ẹni tó bá dé ojú pópó yóò fojú winá. Gbajúgbajà òṣèré tíátà Gbẹ̀ngà Adéwùsì tí ọ̀pọ̀ mọ̀ sí Báyọ̀wá ti fèsì sí ẹ̀sùn tí olórin ẹ̀mí Bùsọ́lá Òkè tí ọ̀pọ̀ mọ̀ sí Ẹlẹ́yẹlé fi kàn án, tó sì ní ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀. Báyọ̀wá nínú àtẹ̀jáde tó fi léde lójú òpó ayélujára, ó ṣàlàyé pé òun gbé Bùsọ́lá Òkè kúrò ní ilẹ̀ńlẹ̀ síbi tó dé lónìí. Ọdún 11 sí 10 báyìí ni Bùsọ́lá Òkè ti kúrò lábẹ́ iléeṣẹ́ mi lẹ́yìn tí mo ra ọkọ̀ bọ̀gìnì kan fún un ní ọdún náà lọ́hùn-ún. N kò lè kiri kó padà sí iléeṣẹ́ mi. Ó gbé àwọn orin mẹ́ta jáde fún òǹtajà orin míì tí òun náà gangan sì gbé orin jáde fún ara rẹ̀ lẹ́yìn tó kúrò lọ́dọ̀ mi. Báyọ̀wá ní òun kò lè sọ ìdí tí Bùsọ́lá fi pariwo tako òun bẹ́ẹ̀ tó tún sunkún lẹ́yìn ọdún 10 tí òun ti fojú kàn sẹ́yìn. Gbajúgbajà onítíátà yìí sọ wípé Bùsọ́lá ló parí ìgbésí ayé ara rẹ̀. Ó fẹ́ lo àkókò ikú Mohbad yìí láti fi wá ojúrere àwọn ọmọ Nàìjíríà láti lè dá owó fún un bẹ́ẹ̀ láti lè ba orúkọ mi jẹ́. Ó tẹ̀síwájú wípé dẹ́ndé ọ̀rọ̀ ń bẹ nínú mi tí n bá ní kí n bẹ̀rẹ̀ lórí nǹkan tí Bùsọ́lá Òkè ṣe ní ìrìn àjò rẹ̀ lọ sí Canada lọ́dún 2019, bí ó ṣe fẹ́ gbajúgbajà agbé orin lárugẹ nílùú London tó sì tún bímọ fún un, èyí tó fa ọ̀pọ̀lọpọ̀ wàhálà pẹ̀lú ìyàwó ilé ẹni ọ̀hún. Èyí fi hàn pé òun gangan ló fa gbogbo àjálù tó dé bá a. Báyọ̀wá wá rọ Bùsọ́lá Òkè láti lọ ṣe àtúnṣe àwọn ìgbésẹ̀ tó ti gbé sẹ́yìn láti lè padà sí ní ṣe dáadáa fún ara rẹ̀. Kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Benue Bartholomew Onyeka ti pàṣẹ pé kí àwọn agbófinró máa kó àwọn ayédèrú òṣìṣẹ́ elétò ààbò tí wọ́n ń dí ọ̀nà káàkiri nípínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá Benue Catherine Anene fi síta, ó ní ọ̀gá ọlọ́pàá pàṣẹ náà lẹ́yìn tó ṣe àkíyèsí àwọn ibì kan táwọn èèyàn tí kì í ṣe ọlọ́pàá ti ń dínà lójú pópó. Anene ṣàlàyé nínú àtẹ̀jáde náà pé gbogbo àwọn ọ̀gá ọlọ́pàá pátápátá gbọ́dọ̀ tẹ̀lé òfin, bẹ́ẹ̀ ni wọ́n tún gbọ́dọ̀ pa àṣẹ kọmíṣánná náà mọ́. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá Benue jẹ́ kó di mímọ̀ pé kọmíṣánná kọminú lórí àwọn ibùdó táwọn kan dí ọ̀nà yìí torí àwọn ọ̀daràn lè máa jalè níbẹ̀ tó bá di alẹ́. Ọ̀gá ọlọ́pàá náà wá kìlọ̀ fáwọn tó bá ń ṣe irú rẹ̀ láti jáwọ́, bí bẹ́ẹ̀ kọ́ wọn ò fojú winá òfin. Bákan náà ni ọ̀gá ọlọ́pàá yìí tún rọ àwọn èèyàn ìpínlẹ̀ Benue tó bá kófìrí irú àwọn èèyàn bẹ́ẹ̀ láti fi tó iléeṣẹ́ ọlọ́pàá tó bá wà nítòsí wọn létí. Kí n tó mú ìròyìn ọjọ́rọ̀ wá sí ìdánudúró, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ó fẹ́ lo àkókò ikú Mohbad láti fi tọrọ owó, Báyọ̀wá tako ẹ̀sùn Bùsọ́lá Òkè. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Benue sọ wípé ẹni tó bá dé ojú pópó yóò fojú winá. Kò ní jù báyìí lọ fún ìròyìn ọjọ́rọ̀ tálẹ́ yìí. Orúkọ tèmi ni Tóyọ̀sí Adésínà.